Èyí Àrà.
Wọ́n tún gbé dé, èyí yàtọ̀ titun tí mo tún gbé dé.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ̀n, ẹ̀yin èèyàn wọ òde òdùn bí èyí àrà alẹ́ akéde ló ń kí yín o. Ó ní kẹ́ ẹ lówó, kẹ́ ẹ bímọ, ó tún ní kẹ́ ẹ ṣòwò, kẹ́ ẹ sì jèrè. Lábala àkọ́kọ́ ètò Èyí Àrà tọ̀sẹ̀ yìí, Yorùbá ló máa ń sọ pé atọ́nà ìpàrònú rẹ lórin jẹ́. Ẹ̀gbọ́n náà, ọ̀nà wo la lè forin pàrònú àti àkólé kan ọkàn wa rẹ́? Ohun tẹ́ bá wa pẹ̀kẹ́lù rèé o, tá ó sì jọ gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ kẹ́ ẹ fi sọ́kàn. Téńté orí ìròyìn ni ó tẹ̀lé. Lábala kejì ètò, níbi tá a ti máa ń gbàlejò Alhaji Rasheed Ayinde Adéríbigbé, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Merengue Ògo Ìbàdàn, ló ń bọ̀ wá sórí Èyí Àrà. Orin gẹ́gẹ́ bí atọ́nà ìṣègùn fún ìpòrúru ọkàn ni wọ́n ń bọ̀ wá bá wa tú wò kó lè yé gbogbo wa dáadáa. Ọ̀nà wo la lè gbà forin ṣèwòsàn ọkàn wa? Ìgbà wo tàbí àkókò wo ló sì yẹ ká máa kọ́? Ẹni tí ò wá lẹ́bùn rẹ̀ ńkọ́? Báwo ni ó ti ṣe é tí ó fi lè borí ìpòrúru ọkàn rẹ̀? Àwọn ìbéèrè wọ̀nyí àtòmíì tẹ́ bá tún nítorí yín lójú ní kẹ́ ẹ béèrè lọ́wọ́ àlejò wa. Kẹ́ ẹ má gbàgbé, lórí rédíò wa mẹ́tẹ̀ẹ̀ta náà ni Olúyọ̀lé FM 98.5, Òkè Ògùn FM 96.3 àti Ajílété FM 92.1. Bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ máa wò wá ketekete lórí móhùnmáwòrán ìpínlẹ̀ Ọ̀yọ́ àti lórí àwọn àtẹ ayélujára wa gbogbo. Kẹ́ ẹ má gbàgbé, ìròyìn eré ìdárayá náà sì ní gbẹ̀yìn lọ́jọ́ Sunday. Èyí Àrà, ìpàdé dọjọ́ Àìkú tá ò jọ máa da kẹ̀kẹ́ lúkẹ́.